Hallelujah. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lówùúrọ̀ yìí fún oore ọ̀fẹ́ tí ẹ tún fi fún wa láti gbọ́ ọ̀rọ̀ rẹ. Olúwa, gba ọpẹ́ wa. A dúpẹ́ pé o jí wa sínú ìmọ́lẹ̀ rẹ. A sì dúpẹ́ fún ohun gbogbo tí ẹ ń ṣe fún wa nírú àkókò yìí. Ẹ gbọ́ pẹ́pẹ́ gbà yín wa lórúkọ Jésù. A gbàdúrà, Olúwa yìí pé ọ̀rọ̀ rẹ náà tá ó gbọ́, ẹ fòye rẹ̀ yí wa lórúkọ Jésù. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Lówùúrọ̀ yìí, à ń bá wa sọ̀rọ̀ nípa ìpinnu Ọlọ́run nípa ti àwọn àyànfẹ́. Ìpinnu Ọlọ́run nípa ti àwọn àyànfẹ́. Ọlọ́run ti pinnu rẹ̀ wípé àwọn àyànfẹ́ nìkan ló máa lọ sí ọ̀run. Àwọn àyànfẹ́ nìkan ló máa débi ìyè. Àwọn àyànfẹ́ nìkan ló máa débi ìyè ayérayé. Àwọn tí àyànfẹ́, Ọlọ́run ti pinnu rẹ̀ pé àwọn tó bá yànfẹ́, àwọn nìkan ló máa dé ìjọba Ọlọ́run. Àwọn mélòó lọ́lọ́run yànfẹ́? Ọlọ́run kò fi wá sínú òkùnkùn. Ó sọ òtítọ́ fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run tẹ ìmọ́lẹ̀ sínú ọkàn wa nípa pé Ọlọ́run ti pinnu rẹ̀ pé àwọn tí òun bá fi àánú bá ṣe, àwọn tó bá rí àánú ń gbà, àwọn tó bá tẹ́wọ́ gba àánú òun, àwọn náà ló máa dé ìjọba rẹ̀. Torí pé ó ṣe pàtàkì láti mọ èyí nígbà tí àwọn wàásù ìrere. Ìdí nìyí tá a fi sọ fún wa pé ìrere ni agbára Ọlọ́run láti gba olúkùkù ẹni tó bá gbàgbọ́ là. Ẹni tó bá ti gba ìrere gbọ́, ó ti gba àánú Ọlọ́run. À ń sọ̀rọ̀ láàárọ̀ yìí nípa ìpinnu Ọlọ́run lórí àwọn àyànfẹ́. Mo kà nínú ìwé mímọ́, nínú ìwé Róòmù orí 9, mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 9 rẹ̀. Ó dáhùn wípé nítorí ọ̀rọ̀ ìlérí lè yí, níwòyí àmọ́dún lèmi ó wá, Sárà yóò sì ní ọmọkùnrin. Kì í sì ṣe kìkì èyí, ṣùgbọ́n nígbà tí Rèbékà pẹ̀lú lóyún fún ẹnìkan, fún Ísáàkì bàbá wa. Nítorí tí nígbà tí a kò tí ì bí àwọn ọmọ náà, yẹn ni Ísáù àti Jákọ́bù, bẹ́ẹ̀ ni wọn kò tí ì ṣe rere tàbí búburú, kí ìpinnu Ọlọ́run nípa ti ìyànfẹ́ kí ó lè dúró, kì í ṣe nípa ti iṣẹ́, bí kò ṣe ti ẹni tí ń pe ni. A ti sọ fún un pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. Nígbà tí Rèbékà lóyún, ó wá bẹ̀rẹ̀ sí ní ìṣòro, ó wá lọ gbàdúrà. Ọlọ́run wá sọ fún un pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò, gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé Jákọ́bù ni mo fẹ́ràn, ṣùgbọ́n Ísáù ni mo kórìíra. Ǹjẹ́ àwa ó ha ti wí, àìṣòdodo wà lọ́dọ̀ Ọlọ́run bí? Kí a má rí. Nítorí ó wí fún Mósè pé, èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe ti ẹni tó ń fẹ́, kì í sì ṣe ti ẹni tí ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣàánú. Nítorí ìwé mímọ́ wí fún Fáráò pé, nítorí èyí yìí náà ni mo ṣe gbé ọ dìde, kí èmi kó lè fi agbára mi hàn lára rẹ, kí a lè ròyìn orúkọ mi ká gbogbo ayé. Ohun tí à ń sọ nìyí, Ọlọ́run ti pinnu láti ayérayé bí ọ̀nà tí ó gbà gba gbogbo irú ọmọ Ádámù là. Ọlọ́run ti pinnu rẹ̀. Ìgbàlà ọkàn ọmọ ènìyàn, ó jẹ́ èyí tí Ọlọ́run ti pinnu láti ayébáyé. Ó jẹ́ èyí tí Ọlọ́run ti pinnu rẹ̀ kí ayé kó tó ṣẹ̀, kó tó di pé alẹ́ Ádámù àti Éfà kúrò nínú ọgbà Ídẹ́nì ni Ọlọ́run ti pinnu rẹ̀ ọ̀nà tí a ó gbà rí ìgbàlà tá a padà lọ sí ọgbà Ídẹ́nì yẹn. Nínú Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 15, ó ṣèlérí fún Ádámù àti Éfà yìí pé irú ọmọbìnrin yẹn yóò fọ́ ejò lórí, ejò yóò pa ní gìgísẹ̀, ṣùgbọ́n òun ó fọ́ ejò lórí. Àwa rí i pé Ọlọ́run ti pinnu rẹ̀ láti ayébáyé. Kò sẹ́ni tó sì lè yí ìpinnu Ọlọ́run yìí padà. Ọlọ́run ti pinnu rẹ̀ yìí pé nípa àánú rẹ̀ ni òun ó fi gbà wá là kúrò lọ́wọ́ àwọn ọ̀tá wa.
A gbọ́dọ̀ ní ìmọ̀ nípa ìpinnu Ọlọ́run yìí. Ìpinnu Ọlọ́run tọ́lọ́run bá ti pinnu, kò sẹ́ni tó lè yí padà. Nínú ìwé Àìsáyà orí 14, a rí ìpinnu Ọlọ́run níbẹ̀. Ó sọ̀rọ̀ gbangba, ó rán wòlíì rẹ̀ wípé èyí ni Ọlọ́run ti pinnu. Olúwa àwọn ọmọ ogun ti búra wípé lóòótọ́ gẹ́gẹ́ bí mo ti gbèrò, bẹ́ẹ̀ ni yóò rí. Mo ti gbèrò rẹ̀ láti Jẹ́nẹ́sísì, mo ti gbèrò rẹ̀ láti inú ọgbà Édẹ́nì, àti gẹ́gẹ́ bí mo ti pinnu, bẹ́ẹ̀ ni yóò sì dúró, bẹ́ẹ̀ ni yóò dúró pé èmi ó fọ́ àwọn ará Síríà ní ilẹ̀ mi, gbogbo agbára ọ̀tá yóò dasán, àti lórí òkè mi, lórí òkè Kávárì, lèmi ó tẹ̀ ẹ́ mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀. Nígbà náà ni àjàgà rẹ̀ yóò kúrò lára wọn, àti ẹrù rẹ̀ kúrò ní èjìká wọn. Ìdáǹdè yóò wá láti Kávárì, ìgbàlà yóò wá láti Kávárì, ìdáǹdè yóò wá kúrò lọ́wọ́ agbára èṣù àti agbára Sàtánì tó ń pọ́n wa lójú. Olúwa ti pinnu rẹ̀. Èyí sì ni ìpinnu tí a pinnu lórí gbogbo ayé. Èyí sì ni ọwọ́ tí ó nà jáde lórí gbogbo orílẹ̀-èdè, gbogbo orílẹ̀-èdè àgbáyé. Olúwa ti pinnu rẹ̀. Ó ti pinnu ìgbà tí ayé yìí yóò wá sópin. Ó ti pinnu ìgbà tí òun ò fi òpin sí gbogbo ohun tó ń lọ nínú ayé yìí. Ọlọ́run ti pinnu rẹ̀, kò sẹ́ni tó lè yí padà. Nítorí náà, ó ti ṣe ìpinnu pé bóun ó sì gba gbogbo orílẹ̀-èdè àgbáyé là, bóun ó sì dá wa nídè. Èyí ni ìpinnu náà tí a pinnu lórí gbogbo ayé. Èyí sì ni ọwọ́ tí a nà jáde lórí gbogbo orílẹ̀-èdè, nítorí Olúwa ọmọ ogun ti pinnu. Ta ni yóò sọ ọ́ di asán? Kò sólúwa rẹ̀. Ọwọ́ rẹ̀ ti nà jáde, ta ni yóò sì dá a padà? Nítorí náà, bọ́lọ́run bá ti pinnu, kò sẹ́ni tó lè yí ìpinnu yẹn padà. Ó sàn fún wa láti gba ìpinnu Ọlọ́run, láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọlọ́run, ju pé ká tako ìpinnu Ọlọ́run lọ. Nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 68, Luke chapter 1 verse 68, ó tún sọ àsọtẹ́lẹ̀ kan níbẹ̀ yìí pé ohun tó ń ti ṣe nígbà tí àkókò tó mú ìpinnu yìí ṣẹ. A sọ fún wa pé Zakaraya kún fún ẹ̀mí mímọ́. Ó sọ tẹ́lẹ̀, ó ní olùbùkún ní Olúwa Ọlọ́run Ísírẹ́lì, nítorí tí ó di bojú wò, tí ó sì dá àwọn èèyàn rẹ̀ nídè. Ó ti pinnu ìdáǹdè rẹ̀ pé òun ó dá wa nídè, òun ó tú ọmọ èèyàn sílẹ̀, òun ó rà wá padà. Ó ti pinnu àánú rẹ̀ pé ó sì ti gbé ìwé ìgbàlà sókè fún wa ní ilé Dábídì ọmọ ọ̀dọ̀ rẹ̀. Olúwa ti gbé olùgbàlà fún wa, ó ti dá wa nídè, ó ti tú wa sílẹ̀, ó ti gbé olùgbàlà dìde fún wa, bí ó ti wílé ẹnu àwọn wòlíì rẹ̀ mímọ́ tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀, pé a ó gbà wá là, a ó rà wá padà kúrò lọ́wọ́ ọ̀tá wa àti lọ́wọ́ gbogbo àwọn tí ó kórìíra wa, láti ṣe àánú tí ó ti ṣèlérí fún àwọn bàbá wa, àti láti rántí májẹ̀mú rẹ̀ mímọ́, ara tí ó ti bú fún Abraham bàbá wa pé òun ó fi fún wa láti gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa, kí àwa kó lè máa sìn ín láìfòyà ní mímọ́ ìwà àti lé òdodo níwájú rẹ̀ lé ọjọ́ ayé wa gbogbo. Ọlọ́run ti pinnu rẹ̀, ọ̀nà tá ó gbà sìn ín tí kò ní jẹ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀, ọ̀nà tá ó gbà máa sin Olódùmarè Ọlọ́run alààyè tí ò ní sí ẹ̀ṣẹ̀ nínú ayé wa, tá a máa sìn nínú ìwà mímọ́, tá a máa sìn nínú òdodo. Ọlọ́run ti la ọ̀nà yìí sílẹ̀, ó dẹ̀ ti mú ìlérí rẹ̀ ṣẹ nípasẹ̀ ikú ọmọ rẹ̀ Jésù Kristi. A wá rí àpẹẹrẹ ìpinnu Ọlọ́run àti àánú Ọlọ́run yìí. A rí àpẹẹrẹ àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Àpẹẹrẹ yìí la kà nínú ìwé Róòmù lẹ́ẹ̀kan yẹn. A ó tún padà síbẹ̀, Róòmù orí 9 ẹsẹ̀ 9 sí 16. A rí àpẹẹrẹ àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run níbẹ̀ yẹn. Ọlọ́run ó fi àánú bá wa ṣe. Àánú ló fi ń gbà wá là. Àánú rẹ̀ ló ń dá wa nídè. Àánú rẹ̀ ló fi ń gbà wá là. Ó ti pinnu rẹ̀ pé gbogbo àti ó wọ ìjọba Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ gba àánú Ọlọ́run. Wọ́n gbọ́dọ̀ tẹ́wọ́ gba àánú Ọlọ́run yìí. Ìjọba Ọlọ́run ó ti di àfagbára wọ̀. Alágbára ni ó wọ̀ bẹ̀. Àwọn tó bá gbà, àwọn tó bá gba òtítọ́ gbọ́, àwọn tó bá gba ìrere gbọ́, nítorí pé nípasẹ̀ ìrere lọ́lọ́run ń ṣàánú fún olúkùkù ẹni tí ó bá gbàgbọ́. Olúkùkù ẹni tó bá rí gbàlà nípasẹ̀ ìrere ni. Nípasẹ̀ ìwàásù ìrere ni Ọlọ́run ń gba olúkúlùkù ẹnìkọ̀ọ̀kan là. Nínú ìwé Róòmù orí 9 A wá rí àpẹẹrẹ àwọn ọmọ méjì níbí báyìí, Ísáù àti Jákọ́bù. Mo fẹ́ ká ronú lórí ọ̀rọ̀ yìí dáradára, nítorí pé Ọlọ́run sọ̀rọ̀, ó fi wọ́n ṣe àpẹẹrẹ fún gbogbo àgbáyé pé kì í ṣe nípa agbára wa, kì í ṣe nípa ọgbọ́n wa, kì í ṣe nípa agbára wa ló máa mú adéjọba Ọlọ́run, ṣùgbọ́n nípa àánú rẹ̀ ló fi máa gbà wá là, ní ó fi tú wa sílẹ̀. Ẹ̀gbọ́n ni Ísáù, àbúrò ni Jákọ́bù. Ó wá sọ fún Rèbékà wípé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. Inú oyún ni wọ́n wà, a ò tí ì bí wọn sáyé. Ọlọ́run ti pinnu rẹ̀. Èyí sì ni ìpinnu Ọlọ́run pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. Kí ló fà á? Ṣé Ísáù ti dẹ́ṣẹ̀ ni? Ṣé Ísáù ti dẹ́ṣẹ̀ nígbà tó wà nínú oyún? Ṣó ti dá ẹ̀ṣẹ̀ ni? Kò dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run nínú ìmọ̀tẹ́lẹ̀ rẹ̀, ó ti mọ òpin láti bẹ̀rẹ̀, ó ti mọ èrò inú ènìyàn, ó ti mọ̀ pé ọ̀nà méjì náà lèèyàn máa pín sí, gẹ́gẹ́ bí Kéènì àti Ábẹ́lì. Nígbà tí Kéènì bẹ̀rẹ̀, ó rú ẹbọ sí Ọlọ́run, ẹbọ rẹ̀ kò jẹ́ tẹ̀wọ́gbà. Ábẹ́lì rú ẹbọ sí Ọlọ́run nípa ìgbàgbọ́. Àwọn méjì náà ló máa wà. Ó ti mọ̀ yìí pé méjì méjì náà ló máa wà láyé. Àwọn kan ó gbàgbọ́, àwọn kan ò ní gbàgbọ́. Nítorí náà ló fi ṣe àpẹẹrẹ fún wa pé Jákọ́bù ni mo fẹ́ràn, Ísáù ni mo kórìíra. Nígbà tí a wo ayé Jákọ́bù, Jákọ́bù jẹ́, ìtumọ̀ Jákọ́bù náà ni ajẹnilẹ́ṣẹ̀, ẹni tó máa ń jìyàn lẹ́ṣẹ̀, elékèé, onírọ́, ẹlẹ́tàn, òní Jákọ́bù. Ṣùgbọ́n Ọlọ́run ní òun lòún fẹ́ràn, òun sì kórìíra Ísáù. Jákọ́bù ni mo fẹ́ràn, ṣùgbọ́n Ísáù ni mo kórìíra. Kí ni o fẹ́ sọ nípa èyí? Ṣé Ọlọ́run sojú ṣáájú ni? Ká má rí. Ṣé Ọlọ́run ṣe aláìṣòdodo ni? Ká má rí. Ṣùgbọ́n ó fẹ́ kí ìpinnu rẹ̀ kó di mímọ̀ fún gbogbo àgbáyé pé ẹni tó ń bá fẹ́, ẹni tó ń bá ṣàánú fún, ẹni tó bá gba àánú òun, òun ni yóò dé ìjọba Ọlọ́run. Nígbà tí a wọnú ìwé mímọ́, gbogbo ayé Ísáù kò síbi tó ti ké pe Ọlọ́run Ísírẹ́lì, kò gba Ọlọ́run Ísírẹ́lì gbọ́, kò gbàgbọ́ nú Ọlọ́run Ísírẹ́lì, kò gbàdúrà kankan bó tilẹ̀ ó kéré mọ́. Nítorí náà, ẹni tí ò bá gba Jésù gbọ́, ẹni tí ò bá nígbàgbọ́ sí Jésù Kristi, ọ̀nà tí Ọlọ́run là sílẹ̀ nìyẹn, ọ̀nà oore ọ̀fẹ́, ọ̀nà àánú tí ó gbà wá là nìyẹn. Gẹ́gẹ́ bí a ti kọ pé Jákọ́bù ni mo fẹ́ràn, ṣùgbọ́n Ísáù ni mo kórìíra. Ṣùgbọ́n bí Jákọ́bù ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó, ó ń gbàdúrà, á bẹ̀bẹ̀, á gbàdúrà, Ọlọ́run á fara hàn án. Olúwa wá sọ fún wa yí pé ó ti mọ ẹni tí ó gbàgbọ́, ó ti mọ ẹni tí ò ní fẹ́ gbàgbọ́, ó ti mọ ẹni tí ó ṣàgídí, ó ti mọ ẹni tí ó rẹra wọn sílẹ̀ níwájú òun. Ó wá dáhùn wípé Jákọ́bù ni mo fẹ́ràn, Ísáù ni mo kórìíra. Ǹjẹ́ àwòwà ti wí àìṣòdodo wa wà nínú Ọlọ́run bí? Ká má rí. Nítorí ó wí fún Mósè pé èmi ó ṣàánú fún ẹni tí mi ó ṣàánú fún, èmi ó sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe tí ẹni tí ń fẹ́, kì í sì ṣe ẹni tó ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tí ó ń ṣàánú fún ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ń ṣàánú, nítorí náà àánú lé Ọlọ́run fi ń gbà wá là. Àánú lọ́lọ́run yóò fi gbà ẹ́ là tó bá fẹ́ rí ìgbàlà. Gba àánú Ọlọ́run, kì í ṣe nípa wípé mo máa ṣe, mo mọ làálàá ṣe, mo mọ làálàá ṣe, mo lágbára láti fara mi sínú ìjìyà, mo ṣiṣẹ́ rere, ìyẹn kọ́ ló máa gbà ẹ́ là. Mo ṣe ìtọrẹ àánú, ìyẹn kọ́ ló máa gbà ẹ́ là. Mo gba àwẹ̀ púpọ̀, ìyẹn kọ́ ló máa gbà ẹ́ là. Mo ṣe ojúṣe ẹ̀sìn, ìyẹn kọ́ ló máa gbà ẹ́ là. Mo ní ìtara fún ẹ̀sìn, ìyẹn kọ́ ló máa gbà ẹ́ là. Mo náwó, mo nára fún ẹ̀sìn, ìyẹn kọ́ ló máa gbà ẹ́ là. Àánú lọ́lọ́run fi ń gbà wá là. Jésù sọ̀rọ̀ yìí nínú Lúùkù orí 18. Ó pòwe yìí fún àwọn ènìyàn. Lúùkù orí 18, mo fẹ́ wo ẹsẹ̀ 9. Ó fi pa òwe fún àwọn Farisí tí wọ́n gbẹ́kẹ̀lé ara wọn pé òdodo àwọn yóò gbà wọ́n là. Ẹsẹ̀ 9, ó sì pa òwe yìí fún àwọn kan tí.
Tí wọ́n gbẹ́kẹ̀lé ara wọn, tí wọ́n gbẹ́kẹ̀lé òdodo ara wọn, àwọn li olódodo tí wọ́n sì ń ga àwọn ẹlòmíràn, pé àwọn ọkùnrin méjì gòkè lọ sí tẹ́ḿpìlì láti gbàdúrà. Ọ̀kan jẹ́ Farisí, èkejì jẹ́ agbowó òde. Èyí Farisí dìde, ó sì ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé èmi kò rí bí àwọn ará yòókù wọ̀nyí, àwọn alọ́nilọ́wọ́gbà, àwọn aláìṣòótọ́, àwọn panṣágà, tàbí èmi kò tiẹ̀ rí bí agbowó òde yìí, nítorí èmi ń gbàwẹ̀ ní ẹ̀rín méjì lọ́sẹ̀. Ẹ̀rín méjì mo ń gbàwẹ̀ lọ́sẹ̀. Ó túmọ̀ sí pé 104 ìgbà ló ń gbàwẹ̀ lọ́dún kan. 52 weeks, ọ̀sẹ̀ 52 ló wà nínú ọdún kan. Gbàtẹ́ nǹkan bá gbàwẹ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, ó túmọ̀ sí pé ó gbàwẹ̀ lọ́gọ́rùn-ún ó tún lé ní ọdọọdún. Mò ń san ìdámẹ́wàá déédéé, mò ń san ìdámẹ́wàá gbogbo tí mo ní, ṣùgbọ́n agbowó òde kò tilẹ̀ dúró, ó dúró lókèèrè, kò tilẹ̀ gbé ojú rẹ̀ sókè ọ̀run, ṣùgbọ́n ó lu ara rẹ̀ lókàn àyà, ó wí pé, Ọlọ́run, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Bẹ́lẹ́ṣẹ̀ bá béèrè àánú, yóò rí àánú gbà. Àánú lọ́rọ̀ fi ń gbà wá là. Mo wí fún yín, ọkùnrin agbowó òde yìí sọ̀kalẹ̀ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ, nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga, òun ni a ó rẹ̀ sílẹ̀. Ẹni tí ó bá tẹ̀rí ara rẹ̀ sílẹ̀, òun la ó gbé ga. Ẹni tó bá fẹ́ ìgbàlà yóò rẹra rẹ̀ sílẹ̀. Ẹni tó bá fẹ́ kọ́lọ́hun ó gbà ńlá kúrò lọ́wọ́ ọ̀tá yóò rẹra rẹ̀ sílẹ̀. Ẹni bá gbẹ́kẹ̀lé òdodo ara rẹ̀ kò lè rí àánú Ọlọ́run gbà. Nítorí pé Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Róòmù orí 4 wípé òdodo tí à ń fẹ́ yìí, Ọlọ́run sọ wá di olódodo ni. Ó ṣàánú fún wa ni. Àánú ló fi gbà wá là. Àánú ló fi rà wá padà, kì í ṣe nípa iṣẹ́ wa. Ní ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 3, ó dáhùn wípé ìwé mọ́ àti wí, Abraham gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un. Abraham jẹ́ abọ̀rìṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, bí wọn náà ṣe ń gba ìrere gbọ́ nísinsìnyí, ẹnikẹ́ni tó bá gba ìrere gbọ́, ó di olódodo wájú Ọlọ́run. Ǹjẹ́ fún ẹni tó ṣiṣẹ́, a kò ka èrè ńlá náà sí orí ọ̀fẹ́ bí kò ṣe sí gbèsè. Ṣùgbọ́n fún ẹni tí kò ṣiṣẹ́, tí ó sì gba ẹni tí ń dá ènìyàn búburú láre gbọ́, a ka ìgbàgbọ́ rẹ̀ sí òdodo. Nígbà tó bá gbàgbọ́, tó gba ìrere gbọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tó dá àti dáríjì ọ́, gbogbo àìṣedéédé rẹ̀ àti mú kúrò. Ṣùgbọ́n fún ẹni tí kò ṣiṣẹ́, ò lágbára àti gba àwẹ̀, ò lágbára àti jálánkátó, ṣùgbọ́n ó gba ìrere gbọ́, tí o sì gba ẹni tó ń dá ènìyàn búburú láre gbọ́. Ọlọ́run máa ń dá ènìyàn búburú láre nípa àánú rẹ̀ ni. A ka ìgbàgbọ́ rẹ̀ sí òdodo, gẹ́gẹ́ bí Dáfídì pẹ̀lú ti pé Olúwa rẹ̀ ní ẹni ìbùkún, ẹni tí Ọlọ́run ka òdodo sí láìsí iṣẹ́, wípé ìbùkún ni fún àwọn ẹni tí a dárí ẹ̀ṣẹ̀ wọn jìn, tá a dárí ìrékọjá wọn jìn, tí a sì bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà ẹni tí Olúwa kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Kò ka ẹ̀ṣẹ̀ sí Jákọ́bù lọ́rùn. Kò ka ẹ̀ṣẹ̀ sí Jákọ́bù lọ́rùn torí pé ó gbàgbọ́ nínú Ọlọ́run Ísírẹ́lì. Nínú ìwé Títù orí 3 ẹsẹ̀ 3 rẹ̀, ó dáhùn wípé nítorí àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí, aláìgbọràn, asáko, ẹni tó ń sin onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ àti adùn ayé, àwa nínú àròkàn àti ìlara, ajẹ́ni ìríra, à ń kórìíra ọmọnìkejì wa. Ṣùgbọ́n nígbà tí ìṣeun, nígbà tí àánú Ọlọ́run olùgbàlà wa àti ìfẹ́ rẹ̀ sí ènìyàn farahàn, kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ni ó gbà wá là. À ń kéde àánú Ọlọ́run lónìí nípasẹ̀ Jésù Kristi, nípa ìwẹ̀nùmọ́ àtúnbí àti ìsọdi tuntun ẹ̀mí mímọ́ tí ó dà sí wa lórí lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ Jésù Kristi olùgbàlà wa, kí a lè dá wa láre nípa orí ọ̀fẹ́ rẹ̀, kí a sì lè sọ wá di ajogún gẹ́gẹ́ bí ìrètí ìyè àìnípẹ̀kun. Ká lè jogún ìyè àìnípẹ̀kun, kó o lè jogún ìyè àìnípẹ̀kun. Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ kí gbogbo wa kó jogún ìyè.
Bá a ṣe jogún ikú látọ̀dọ̀ Ádámù, bá a ṣe jogún ìparun látọ̀dọ̀ Ádámù, bá a ṣe lé wa kúrò níjọba Ọlọ́run nípasẹ̀ Ádámù, ká lè tún padà sí ìjọba Ọlọ́run nípa àánú rẹ̀. Nítorí náà, kí ni Olúwa olúkúlùkù ó wàá ṣe lákòókò yìí? Ohun tí o ní láti ṣe nìyí: kíkọ̀ ọ̀nà ara rẹ sílẹ̀ kí o sì gba ọ̀nà tí Ọlọ́run là sílẹ̀ fún ìgbàlà rẹ, fún ìgbàlà ọkàn rẹ. Kọ̀ ọ̀nà ara rẹ sílẹ̀. Gba ọ̀nà tí Ọlọ́run là sílẹ̀ fún ìgbàlà ọkàn rẹ, àkọ́kọ́ nìyẹn. Èkejì, gba àánú Ọlọ́run nípa jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kí o sì kọ̀ ọ́ sílẹ̀. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13 sọ fún wa wípé ẹni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó bá sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú gbà. Kì í ṣe ẹni tó ń jẹ́wọ́ tí ò kọ̀ ọ́ sílẹ̀, ẹni tó jẹ́wọ́ tó kọ̀ ọ́ sílẹ̀ tó sì gba Jésù lólúwa àtìgbàlà rẹ̀ yóò rí àánú Ọlọ́run gbà. Ìkẹta, Ọlọ́run ń gbà wá là kúrò lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá wa nípasẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀. Ó ń gbà wá là lọ́wọ́ àwọn ọ̀tá wa. Àwọn wo lọ̀tá wa? Èṣù oní ọ̀tá wa àti gbogbo ọmọ ogun rẹ̀, àwọn lọ̀tá wa. Èkejì, ẹ̀ṣẹ̀ ni ọ̀tá ènìyàn. Ẹ̀ṣẹ̀ ló ń dènà ìbùkún mọ́ ènìyàn. Ẹ̀ṣẹ̀ ló ń dènà ìjọba Ọlọ́run mọ́ ènìyàn. Ọlọ́run wá dáhùn wípé a ó bí ọmọkùnrin kan, Jésù lẹ́ ó porúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn èèyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Jésù ti wá gbà wá là kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó máa dènà ìjọba Ọlọ́run mọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Jésù wá gbà wá là kúrò lọ́wọ́. Tó bá ti gba Jésù gbọ́, àti gbà lọ́wọ́ ọ̀tá nìyẹn. Àkọ́kọ́, èṣù àtọmọ ogun rẹ̀. Ìkejì, ẹ̀ṣẹ̀ àti gbogbo ẹ̀ṣẹ̀ àtàṣedédé. Ìkẹta, ikú lọ̀tá ènìyàn. Ikú jẹ́ ọ̀tá ènìyàn. Ikú jẹ́ ọ̀tá gbogbo ènìyàn. A ó gbà lọ́wọ́ ikú, kò ní sí ìbẹ̀rù ikú mọ́. A ó gbà lọ́wọ́ ìbẹ̀rù ikú nínú ayé, àti pé ikú lọ̀tá ìkẹyìn tá ó parun. Torí pé Jésù Kristi ó ti wá láti gbé ikú mì ní ìṣẹ́gun. Ó ṣẹ́gun ikú, ó ṣẹ́gun ipò òkú. Ọ̀rọ̀ Ọlọ́run wá sọ fún wa wípé ọpẹ́ ni fún Ọlọ́run tó fún wa ní ìṣẹ́gun nípasẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀. Ó fún wa ní ìṣẹ́gun lórí èṣù, ó fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀, ó fún wa ní ìṣẹ́gun lórí ìbẹ̀rù ikú, ó fún wa ní ìṣẹ́gun lórí ayé, ó fún wa ní ìṣẹ́gun lórí ara. Nítorí náà Jésù wá fún wa ní ìṣẹ́gun yìí, ó wá gbà wá lọ́wọ́ ọ̀tá tó lè dènà wa fún ìjọba Ọlọ́run. Nítorí náà tó bá ti wá gba ìrere yìí gbọ́, ó ti gba àánú Ọlọ́run. Àánú Ọlọ́run nìyẹn. Tẹ́wọ́ gba àánú Ọlọ́run lónìí. Tẹ́wọ́ gba àánú Ọlọ́run. Àánú Ọlọ́run ló ń gbà wá là, kìí ṣe nípa iṣẹ́ wa, kìí ṣe nípa òdodo wa. Gbọ́n tí ìwé mọ́ wí, Róòmù orí 10. Róòmù orí 10. Àwọn ọmọ Júù wọ́n ṣe àṣìṣe ńlá nítorí pé wọn kò tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ yìí. Ẹgbọ́n tí Paul sọ nípa wọn ní Róòmù orí 10 ẹsẹ̀ 1: ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi fún Ọlọ́run sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn. Nítorí mo gba ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Ìmọ̀ Ọlọ́run ni èyí. Fún ìgbàlà ọkàn rẹ, gba ìmọ̀ Ọlọ́run gbọ́. Bó o bá ní ìtara fún ẹ̀sìn, bó o bá ní ìtara láti lọ sí ṣọ́ọ̀ṣì láti ka Bíbélì, bó o bá ní ìtara láti ṣe gbogbo ojúṣe ẹ̀sìn, tó o bá gba ìmọ̀ Ọlọ́run gbọ́, tó o gbà sí ọ̀nà Ọlọ́run, o lè rí gbàlà. Ọmọ Ísírẹ́lì nìyí. Nítorí bí wọ́n kò ti mọ òdodo Ọlọ́run, tí wọ́n sì ń wá ọ̀nà láti gbé òdodo ara wọn kalẹ̀, wọn kò tẹríba fún òdodo Ọlọ́run. Ìgbéraga nìyẹn. Wọn kò tẹríba. Ẹni tí ò bá ti tẹríba, ó gbéraga. Ẹni tí ò bá tẹríba fún ọ̀nà Ọlọ́run, ó gbéraga. Wọn ò tẹríba fún òdodo Ọlọ́run nítorí kí sì ní òpin òfin sí òdodo olúkúlùkù ẹni tó gbàgbọ́. Kí sì ní òpin òfin fún olúkúlùkù ẹni tó gbàgbọ́. Mósè ṣàkọwé rẹ̀ pé ẹni tí ó bá ṣe òdodo tí í ṣe ti òfin yóò yè nípa rẹ̀, ṣùgbọ́n òdodo tí í ṣe ti ìgbàgbọ́ sọ báyìí pé má ṣe wílé ọkàn rẹ pé ta ni yóò gòkè lọ sí ọ̀run? Èyí ni láti mú Kristi sọ̀kalẹ̀, tàbí ta ni yóò sọ̀kalẹ̀ sí ọ̀gbun? Èyí ni láti mú Kristi gòkè láti inú òkú wá. Ṣùgbọ́n kí ni ó wí? Ọ̀rọ̀ náà wà lẹ́nu rẹ. Àní ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ni Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là, a ó dá ọ nídè, a ó tú ọ sílẹ̀. Nítorí ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la fi jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ń fẹ́ gba àánú Ọlọ́run yìí, mo ń sọ fún ẹ pé Olúwa ti pinnu rẹ̀ Láti ayébáyé, ọ̀nà ìgbàlà tá ó gbà dọ́run padà, ọ̀nà tá ó gbà wọ ọgbà Ídẹ́nì padà, ọ̀nà tá ó gbà wọ Paradíṣe padà, ẹni tí ò bá tọ ọ̀nà yìí kò lè débẹ̀ láéláé. Nígbà tí Jésù wá sí ayé, ó wá sọ fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ rẹ̀ yìí pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, ẹnikẹ́ni kò lè dọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Òdodo Ọlọ́run nìyí, ọ̀nà Ọlọ́run nìyí, ẹni tó bá tẹ̀lé ọ̀nà yìí ló máa dọ́run. Òpin ayé ti ń dé, ayé ń lọ sópin, Olúwa ti pinnu rẹ̀. Ohun tí ó ṣẹlẹ̀ fún òpin ayé, Olúwa ti pinnu rẹ̀. Bí ó ṣe pa ayé yìí rẹ́, Olúwa ti pinnu rẹ̀. Ayé tuntun àtọ̀run tuntun yóò padà bọ̀. Olúwa yóò dá ayé tuntun, yóò sì dá ọ̀run tuntun. Èyí yóò kúrò nílẹ̀, a ó pa èyí rẹ́. Nítorí náà ìpinnu Ọlọ́run ni èyí. Kó tó di pé òpin dé, kó tó di pé ikú dé, pinnu lónìí láti gba àánú Ọlọ́run. A sọ fún wa, aṣọwádìí olódodo ni. Aṣọwádìí olódodo, a kò lódodo ara wa. Ó fún wa lẹ́bùn òdodo ni, a ò lódodo fúnra ara wa. Ọ̀fẹ́ ló fi fún wa. Ọ̀fẹ́ ló fún wa ní òdodo yìí. Nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 17, ó tiẹ̀ sọ gbangba wípé ní ẹsẹ̀ 17 yẹn, ó ní ìjẹ́ nípa bí ẹ̀ṣẹ̀ ọkùnrin kan Ádámù, ikú jọba nípasẹ̀ ẹnìkan náà, mélòó mélòó ni àwọn tí ń gba ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ẹ̀bùn òdodo yóò jọba nínú ìyè nípasẹ̀ ẹnìkan náà, Jésù Kristi. Ǹjẹ́ bí nípa ẹ̀ṣẹ̀ kan ìdájọ́ dé bá gbogbo ènìyàn fí ìdálẹ́bi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nípa ìwà òdodo kan ẹ̀bùn ọ̀fẹ́ dé sórí gbogbo ènìyàn fún ìdáláre sí ìyè. Nítorí gẹ́gẹ́ bí nípa ìgbọràn ènìyàn kan, Ádámù àti Éfà, ènìyàn púpọ̀ di ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni nípa ìgbọràn ẹnìkan, Jésù Kristi, a ó sọ ènìyàn púpọ̀ di olódodo. A sọ wá di olódodo ni, a fún wa lódodo ni, ẹ̀bùn ọ̀fẹ́ ni, àánú la rí gbà, àánú Ọlọ́run là ń gbà. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti gba ìrere yìí gbọ́, ó ti gba àánú Ọlọ́run nìyẹn. A ó kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, yóò sì lè dé ọ̀run nígbà ó ṣe. Mo gba Ọlọ́run gbọ́ pé gbogbo ẹni tẹ́ ń tẹ́wọ́ gba àánú Ọlọ́run lónìí yìí, tẹ́ ń gba ọ̀nà tọ́lọ́run là sílẹ̀ fún ìgbàlà ọkàn yín, ẹ ó dé ìjọba Ọlọ́run. Gbogbo wa la ó dé ìjọba Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́, gbogbo àwọn tó bá gbàgbọ́ wọn ó yè. Gbogbo àwọn tó wo ejò tí Mósè gbé sílẹ̀ tó gbé sókè, gbogbo wọn ni wọ́n yè. Gbogbo àwa tí a bá wo ejò tí a gbé sókè, àní Jésù Kristi, gbogbo wa la ó là lórúkọ Jésù. Mo gbàgbọ́ pé ọ̀rọ̀ tó gbọ́ láàárọ̀ yìí pé ìpinnu Ọlọ́run lórí àwọn àyànfẹ́, Ọlọ́run ti pinnu rẹ̀ pé àwọn tó bá gbàgbọ́ nìkan, àwọn tó bá tẹ̀lé ọ̀nà nìkan, àwọn tó bá gba Jésù gbọ́ nìkan ló máa dé ìjọba Ọlọ́run. Nítorí náà kì í ṣe làálàá rẹ, kò sí ọgbọ́n rẹ, ọgbọ́n rẹ ò lè gbé ọ débẹ̀, agbára rẹ ò lè gbé ẹ débẹ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ló mú wa dé ìjọba Ọlọ́run. Lónìí tó bá fẹ́ wọ ìjọba náà, tẹ́lí rẹ̀ bá jẹ́ ká gbàdúrà, gbàdúrà sí Ọlọ́run kó o béèrè àánú gẹ́gẹ́ bí agbowó òde yẹn ti gbàdúrà. Ó ní Ọlọ́run ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Ìwọ náà béèrè àánú. Àánú pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, àánú wà lọ́dọ̀ Ọlọ́run, àánú Ọlọ́run ó ju gbogbo àgbáyé lọ. Nítorí náà mo gbàgbọ́ pé àánú Ọlọ́run yìí ò ní pàdánù àánú yìí, nítorí pé àánú Ọlọ́run wà lákòókò yìí, ìdájọ́ Ọlọ́run kọ́ o. Ṣùgbọ́n àkókò yìí à ń rí àánú gbà, à ń rí oore ọ̀fẹ́ gbà. Ìwọ náà gba tirẹ̀ kó tó di pé pẹ́ jù. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa wà pẹ̀lú rẹ ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a gbàdúrà yìí pé gbogbo àwọn tó gbọ́rọ̀ yìí, ẹ forí ọ̀fẹ́ bá wọn ṣe láti ṣàṣàrò, láti ronú lórí àánú Ọlọ́run yìí, nítorí pé kì í ṣe nípa agbára wa la fi rí ìgbàlà, bí kò ṣe pé a rí oore ọ̀fẹ́ gbà, a rí àánú gbà. Jẹ́ kí àwọn pẹ̀lú rí àánú gbà, jẹ́ ká ké pe orúkọ rẹ̀ kí wọ́n lè rí ìgbàlà, ká lè ra àánú gbà, ká lè rí oore ọ̀fẹ́ gbà, ká sì lè dá wọn láre. Olúwa, mo gbàdúrà yìí pé ẹ̀mí mímọ́ yóò ti ọ̀rọ̀ náà lẹ́yìn, yóò ṣiṣẹ́ ìgbàlà wọn láṣẹ pé adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín.